Wọ́n ní Ọ̀yọ́ State sọ tiẹ̀ ní Ọ̀yọ́ Cares, Ondo State sọ tiẹ̀ ní Ondo Cares. Àwọn governors ṣe bẹ́ẹ̀. Ṣebí tó bá jẹ́ pé owó tí wọ́n fún wọn ìbàdá kájẹ́ owó yẹn náà ni wọ́n pín fáráàlú. Àwọn agbóríyìn yẹn à ní ta sí federal government pé bóyá àwọn náà ṣe fine. Àwọn olóṣèlú dẹ̀ jókòó, governor dẹ̀ jọ, àwọn governors dẹ̀ jókòó, wọ́n kí ọ̀bẹ bọ̀. Wọ́n sọ èèyàn 3,000, wọ́n sọ 100 per state, 100 péré ní gbogbo state. Èní nìyẹn. Lẹ́ẹ̀kejì, wọ́n tún wá sọ pé owó yẹn, Ọ̀yọ́ State sọ pé kì í ṣe 3 million lọ́dọ̀ tòun, ó ní 250,000 ni. Wọ́n wá yá wọn ni wọ́n fún wọn èèyàn 100 péré. Wọ́n pè ní Ọ̀yọ́ State Cares. Ondo State, wọ́n láwọn san 300,000 fún èèyàn 100 péré, wọ́n sọ ní Ondo Cares. Gbogbo owó tó kù ó wà lápò wọn, wọ́n kó sápò. Ẹ̀yin tẹ́ fẹ́ kú lólóṣèlú lórí, ó ní mò ń sọ fún yín kẹ́ ẹ gbọ́ o, kẹ́ ẹ lè mọ irúfẹ́ tó ní sí yín. Ìfẹ́ afádìyẹ òdènú ibi ká pàjẹ́ ló mọ. This is reality I'm talking. Wọ́n sọ national program, wọ́n sọ the state. Ẹ̀ tó wá dín owó yẹn kù, ẹ̀ tó dín èèyàn 100 yẹn náà. For your information, kì í ṣe general public o, ara àwọn tó ń tẹ̀lé wọn ní òṣèlú ló máa jẹ́. Bọ́bá wá ya máàkì 300,000 ọ̀hún, n tó máa dé ọwọ́ ẹnì kọ̀ọ̀kan gangan lè má ju 20,000, 30,000 lọ, torí ẹnìkan ló máa agúnrin, ẹnìkan ló máa gbà gbé owó yẹn síta. Ìyẹn náà àti yọkò mọ́ òkun àtẹ̀dọ̀ tiẹ̀. This is madness tá à ń yí kiri. Ẹ̀yin tẹ́ fẹ́ kú lólóṣèlú lórí, bá ń gbé fídíò yẹn sí n tí mò ń sọ yìí. Mo mọ̀ pé wọ́n lè bí wípé ń bo ló ti rí òun rèé. Ó yá, bá ń gbé sí.
Akin representing Ondo Central. Honorable Minister and then Executive Director of BOI, I have one fundamental question to ask for clarifications. We as democratically elected representative people in the legislature, sometimes in May this year, we were asked to provide some names for a grant of 3.2 million each. I don't know whether it is the finance is through BOI, but we are made to understand that this is intervention fund to assist small and scale enterprises to grow. And we are made to understand that 3.2 million naira with a minimum of about 5,000 beneficiaries per state, between 3 to 5,000 per state. Candidates were supplied through the state's coordinator. And for my state, for instance, I as a senator was asked to provide about 300 names in my 6 local governments for a grant, not a loan, of 3.2 million. Thereafter, after submissions, they were made to register officially, capturing their data, everything. At the point of disbursement, state governments were involved. The name of the program was NG Cares. NG Cares. That's what they told us it is to us. People were already happy that this administration meant well for people in the grassroots, because 3.2 million grant for a small scale enterprise like a fashion designer or a mechanic or a canteen owner will make significant difference to the life of the people. People were involved. They asked them to come and capture. They did all these things. But last month, We were told that state government hijacked it. They now reduce the NG Care to Ondo Cares as far as Ondo State is concerned. Oyo State reduced its own to Oyo State Cares. But it's Nigeria government cares, that's the name, original, that takes 3.2 million grant. They meant well for Nigeria. But after the state government hijacked it, we were told that the figure of 3.2 million have been reduced to only 300,000 naira in Ondo State, 250,000 in Oyo State. I don't know of other states. Then the number of beneficiaries again was reduced from over 3,000 to only 100. Then we were confused that what has really transpired. We want you to throw more light on this because people are not happy. The people we represent are not happy. They talk whether it is senators that have hijacked it and changed to their pocket. That's why I'm telling the whole Nigeria that we don't know anything, but the state government will come and explain with BOI why this program has been issued, and along the line after names of people have been captured, their account number have been captured, they were expecting to receive fund, grant, and new story come to play that it is now 100 beneficiary in the whole Ondo State, where over 3,000 people have registered. In Oyo State, only 250.
Senator Akinyelure from Ondo North, abi? Yes, from Ondo State.